Tèmi tọpẹ́ mo wá yìn bàbá o.
Mo dé o, tèmi tọpẹ́ mo wá yìn Èdùmàrè.
Mo dé o, àní mo gbọ́ pẹ́ dé, mo wá yìn bàbá o.
Mo dé o, tèmi tọpẹ́ mo wá yìn Èdùmàrè.
Ọ̀pọ̀ ẹ̀dá lọ́jọ́ bí wá tí wọn ò sí mọ́. Ọ̀pọ̀ ìjàmbá ló ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Àdàlù àgbàkò yìí yóò ṣe kà rárá.
Ìbá máa ṣe Olúwa tó wà fún mi, kí ni bá máa wí?
Onídúró mi, ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa sìrègùn. Onídúró mi, ẹ ṣeun o.
Come on, if you're happy for me, join me in rejoicing.
Appreciation. Mo dúpẹ́ oníbú ọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbú ọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi. Happy birthday to me. Happy birthday to me. Happy birthday, happy birthday, happy birthday to me. May the good Lord bless me. May the good Lord protect me. May the good Lord, may the good Lord, may the good Lord bless me.
Happy birthday to me, DJ Kulet. Go, girl. Aláṣẹ DJ Kulet Academy. Every October 30th is all about your special day.